Kú ojúmọ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ti ń wò mí báyìí. Ṣé àlàáfíà ni gbogbo yín wà? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún jẹ́ kí ojú wa kí ó rí ọjọ́ òní. Èmi tún ni èmi olùkọ́ yín, Àtinúkẹ́. Ẹ káàbọ̀ sórí ètò, ètò tiyín, ètò tiwa, Yoruba with Teekay. Hope you learned your numbers last week. Yeah. So you know we treated the numbers 1 to 10 last week, and this week we would be treating the 11 to 20. You would find it very interesting because, like I told you before, Yoruba is very deep, broad, and interesting. But I want you to find out yourself. Read along with me. So we stopped at 10 last week, and this is number 11. 11 is Ọ̀kànlá. 11, ọ̀kànlá. You know, 1 is ọ̀kan. Ọ̀kànlá is ọ̀kànlá. That's how they call 11 in Yoruba, ọ̀kànlá. And 12 is èjìlá. Èjì plus lá. 10 is the thing that is lá, lying in the middle. 12 is èjìlá. 13, ẹ̀tàlá. Ẹ̀tàlá. 13, ẹ̀tàlá. 14 is ẹ̀rìnlá. Ẹ̀rìnlá. 14, ẹ̀rìnlá. Now, this is the game changer. When you get to 15, it wouldn't be the same as we called the 11, 12, 13, and 14. So 15 is àrúndínlógún. Did I hear anybody say, "What's that? What does that mean?" Yeah. Ogún is 20. Like you can see it here. 20 is ogún. So when you get to 15, you start reducing the numbers from 20. So 5 is àrún dín lógún. Àrúndínlógún. That's ogún minus 5. That's 15. So when you say 15, you say àrúndínlógún. That's ogún minus 5 is 15. Àrúndínlógún. 16 is ẹ̀rìndínlógún. Ẹ̀rìndínlógún. Ẹ̀rin, 4, subtracted from 20, which is ogún. Ẹ̀rìndínlógún. 17 is ẹ̀tàdínlógún. Ẹ̀tàdínlógún. 3, you know, 3 is ẹ̀ta from our last video. Minus 20, 20 minus 3. So 3 subtracted from 20 is 17. Ẹ̀tàdínlógún. 18 is èjìdínlógún. 2 subtracted from 20 is 18. Èjìdínlógún. 19 is ọ̀kándínlógún. Ọ̀kándínlógún. That's 1 subtracted from 20. That's 19. Ọ̀kándínlógún. And 20 is ogún. So when you get to 15s, or even when you're reading 25, 35, 45 in Yoruba, you would be subtracting the number from the, like 30 is ọgbọ̀n. If you want to say 25, you would say àrúndínlọ́gbọ̀n. But we wouldn't be going into that now. I just want to keep it basic for you guys, you know. So ogún would be where we would be stopping on our numbers. I'll take it again. 11 is ọ̀kànlá, 12, èjìlá, 13, ẹ̀tàlá, 14, ẹ̀rìnlá, 15, àrúndínlógún, 16, ẹ̀rìndínlógún, àrúndínlógún, ẹ̀rìndínlógún, 17, ẹ̀tàdínlógún, 18, èjìdínlógún, 19, ọ̀kándínlógún, 20, ogún. So those are your numbers, guys, from 1 to 20. We learned 1 to 10 last week. This is the 11 to 20. Go over it again and again. It's not something difficult. I know some people might be saying, "Oh, this is too strenuous. This is no, it is actually something you can achieve.
With every language, when you're learning Spanish, when you're learning French, you just have to pay attention, learn it with interest, and you would achieve, by the end of this lesson, you would be a Yoruba pro yourself. All right, guys. So that will be the end of our lesson today. I said I would do it gradually, not to overload us with lessons. I'm going to greet you in Yoruba now before I leave. Ẹ̀yin èèyàn mi, òpin ẹ̀kọ́ wa ní ọ̀sẹ̀ yìí nìyẹn. Èdè wa ni, àṣà wa ni. Ẹ má jẹ́ kí a gbàgbé ilé, kí a gbé Yorùbá lárugẹ. Till I see you again next week, my people, stay blessed. Bye.
Ẹ bá.